Náfìlà ẹnìkan kan ní bíyàn léèrè ń pa rẹ̀. Ní tí wọ́n bíyàn léèrè ń pa rẹ̀ ní ká mójútó. Nígbà tó ṣe wípé ọ̀ranyàn ń bẹ ńlẹ̀ ò ṣe, tí wọn náà lọ́ọ́ ayẹ kọ́ wá dípò ń ṣe palẹ̀mọ́ láti ipò fẹ́ ṣe náfìlà. Ìwọ tó lè ṣe sùyàmù ọjọ́ 9 ní náfìlà, mélòó gan ni gbèsè Ramadan tó jẹ tí ò ní jẹ́ pé tó bá fijọ́ 9 lẹ̀ ò ní ti fi ṣe tán. Kò á sígbà láyé o kó o ṣe sùyàmù yìí pẹ̀lú àníyàn pé o tún fẹ́ ṣe gbèsè Ramadan mọ́, nítorí pé ṣe níjọ́sìn máa wọnú ìjọsìn tá a ṣe ẹyọ kan tí ó kárí méjì nígbà tọ́kan nínú méjèèjì ó bá ti jẹ́ gbèsè.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441, +2348024481441. Wọ́n ní adákun, ọ̀nà wo gan ni ọ̀nà tí ó lẹ́tọ̀ọ́ tó gbà bá ṣẹ̀ríà mu tá ń gbà pa tá ń gbà dúnbù nǹkan, bóyá ti iléyá ni àbí ti àwọn nǹkan mi?
Òfin ṣẹ̀ríà dá lórí pé gbogbo nǹkan tí a bá fẹ́ dóńbò, á dá dùbúlẹ̀ gba ẹ̀gbẹ́ rẹ̀ àlàáfíà, á dá dùbúlẹ̀ gba ẹ̀gbẹ́ rẹ̀ àlàáfíà. So á wá mú ọ̀bẹ wa pọ́n dáadáa. So á wá fi dóńbò rẹ̀ ní ọrùn rẹ̀ lọ́nà tá a fi gé gògóńgò rẹ̀ àti kásán ọrùn rẹ̀ méjèèjì, gògóńgò àti kásán ọrùn méjèèjì pẹ̀lú ibi tó ń jẹ ń gbà wọnú rẹ̀ láti ẹnu rẹ̀. Gògóńgò àyà atẹ́gùn nù, ibi tó ń jẹ ń gbà wọlé àti kásán ọrùn méjèèjì, tẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì. Tẹ́ bá ti gé àwọn nǹkan yẹn, ẹ ti dúnbú ẹran. Lábẹ́ òfin ṣẹ̀ríà, tẹ́ bá ti dú ẹ fílẹ̀, ẹ má tún kì í mọ́lẹ̀ mọ́, ẹ jẹ́ kó ní ìsinmi, kó fi ìsinmi, kó fi kú. Ẹ má jẹ́ ó já sí pé ẹ di lórí mú, di lẹ́sẹ̀ mú ni ló fi bá bẹ́ẹ̀ kú. Tọ́ tẹ́ bá ti ṣe báwọn, ẹ lè dúpẹ́ kó dìde, kíní kan, kò sí wàhálà, yóò tún padà ṣubú. Tó eléyìí ni bẹ́ẹ̀ ti ṣe máa du ẹran. Kẹ́ ẹ rí pé ẹ pọ́n ọ̀bẹ yín dáadáa, kò gbọ́dọ̀ jẹ́ ọ̀bẹ tó ti jẹ́ akúnu.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o. Kí lórúkọ yín àti ibi tẹ́ ti ń pè?
Ali láti Niger State.
Naam, ìbéèrè yín o.
Ẹ dákun, nípa ẹran mọ́tò gbókóló tí èyí wò yẹ, ẹ dákun, tó tẹ́ ọ lẹ́tọ̀ọ́ láti fi ṣe iléyà ọ̀nà?
Naam.
Màálù tí kì í ní ìwò.
Ó ti yé, ó ti yé.
Naam. Màálù tí ò ní ihò ó wọlé yá pẹ̀lú májẹ̀mú kó jẹ́ pé gbogbo màálù yòówù tẹ́ fẹ́ pa fẹ́ràn léyà, ó ti pé ọdún 2 géérégé, ó ti wọ ọdún ẹlẹ́kẹta. Ó ti pé ọdún 2 géérégé, ó ti wọnú ẹlẹ́kẹta. Màálù tó bá ti pọ́dún 2 géérégé tó wọnú ẹlẹ́kẹta, òun ló wọlé yá. Kò bá tóbi kó fín àgbà jù bẹ́ẹ̀ lọ, tí ó bá ti pé ọdún 2 kò wọlé yá. Tó ó sì lè rí rúgúdú ńlẹ̀ tó bá ti pọ́dún 2 tó ti wọnú ọdún ẹlẹ́kẹta, kódà kó sì pẹ̀lú ọjọ́ kan, ó ti wọlé yá. Lẹ́yìn ìjẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o. Naam, ìbéèrè yín o.
Ẹni tó bímọ ní bóyá ilé ìyá kú ọ̀sẹ̀ 2. So tọ́wá ní òun fẹ́ sọmọ ló kọ́ lásán ni pé inú ọdún ìlówó ṣe ìkómọ papọ̀, ṣé ó sọ súnà àbí kò sọ súnà?
Kí ni jẹ́ kò mọ̀?
Ẹ gbọ́, ẹ bá wa ṣàlàyé kí ni jẹ́ kò mọ̀ tẹ́ gbà lérò. Wọ́n ti lọ.
Àkọ́kọ́, kí ni jẹ́ kò mọ̀? Ní tí ṣẹ̀ríà sọ fún ọ ni pé tó o bá bímọ, kó pa ẹran àkíkà. Ẹran àkíkà kò ṣeé lọ́ lára nígbà tí wọ́n ní agbára láti pa ẹran àkíkà, àfi tó bá pa ahun ní bá ń dọ̀ ọ́ láàmú. Ẹran tó yẹ kó pa fún àkíkà, ó wá fẹ́ lọ́ lára dọ́dún léyà, kó fi wá máa fi hàn àwọn èèyàn pé ẹran léyà lọ pa, nígbà tó ṣe pé ẹran àkíkà lọ pa. Kí ló dé táwọn èsì nǹkan wá nítorí ti Allah? Tó Pé ọ̀pọ̀lọpọ̀ kárí mi yìí náà ni. Pa ẹran àkíkọ̀ lọ́jọ́ tó yẹ kó pa ẹran àkíkọ̀, ọ̀sẹ̀ 2 sọ́dún léyà, ṣé wọn náà rí pé ó ti pẹ́ jù? Bí kéèyàn ti bímọ ọ̀sẹ̀ kan sẹ́yìn níìsín, kó máa pẹran àkíkọ̀, kó máa retí pé léyà. Torí délé yìí wàá pẹran àkíkọ̀, t'Olúwa bá tún bọ̀ ọ́ láṣìírí tí léyà bá dé, wàá pẹran léyà, ọjọ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam, ẹ ti wà lórí ètò. Orúkọ yín àti ibi tí a ti ń pè o. Àgbọ̀ yín. Naam, 08024481441, +2348024481441, 08024481441. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ jẹ́ bá ń gbọ́ òkè o.
Orúkọ mi ni Fádàlá Abdul Jalil láti Ògbómọ̀ṣọ́.
Ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé tí a bá fi ìrìn àjò, àwọn tó tá a dé mọ́sídìí láti kírun. Àwọn fẹ́ kí ìmáàmù bẹ́ẹ̀ kí ìta ìlọ́wọ́ tó ìgbàláyè wà láti kí mọ́sídìí nìkan.
Kò sí gbà láyè, kò sí gbà láyè.
Naam.
Kò sí gbà láyè torí ká má bàa bẹ̀sìn jẹ́. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí a ti ń pè o.
Abdulrasaq láti Ọ̀yọ́ Aláàfin.
Náà, ìbéèrè yín o.
Àti àwọn tí wọ̀.
Naam.
Àwọn tí ẹgbẹ́ àjọ ń kí tí ọmọ mọ́sálásí. Wọ́n fura sẹ́nìkan pé ó máa mú ọtí tó. A kò sákèsí pé tó bá ti fẹ́ máa wá kírun kó má mú ọtí. Ẹ̀ ó wá tó lágídí àwọn ìjọba yòókù wa nígbà tó ti lágídí ẹ̀ káfẹ́ kan ní síbẹ̀ fún wa. Àwọn kan wá ní ká má lè mọ́sálásí. Bí kò mọ̀ sí pé àwọn ní alẹ́ ẹ dákun kí la lè ṣe.
Wa alaikum salaam.
Alhamdulilayi, òfin ṣẹ̀ríà ni pé tó bá jẹ́ pé ẹni tí ẹni mutí yẹn yóò ti gbà pé ẹni tí ẹni mu gbó àbí mu sìgá yóò ti gbà pé kó tó di pọ́ wá sí mọ́ṣáláṣí. Òfin ṣẹ̀ríà ni pé tó bá wá sí mọ́ṣáláṣí lásìkò ìgbà tí ń hún ríra tó jẹ́ pé ń rún sìgá, òfin ṣẹ̀ríà ni pé ká mú jáde kó nu mọ́ṣáláṣí, á ní kó jáde kó nu mọ́ṣáláṣí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó pa wá láṣẹ láti gbé wọn jáde kó nu mọ́ṣáláṣí, ẹni tó jẹ àlùbọ́sà tàbí àlùbọ́sà ayù tó fi wọnú mọ́ṣáláṣí wa, nítorí pé inna malaikata rahmani yata'adhawna mimma yata'adha minhu banu Adam. Gbogbo nǹkan tí máa ń kó nira báyàn máa kó nira báwọn màláìka Allah. Òórùn burúkú màláìka ọ̀fẹ́. Tó bá yẹ pé tàlùbọ́sà ayù ní bó wà lẹni tó ṣe pé mu sìgá. Bákan náà tí Olúwa ní ya ayyuhal ladhina amanu la taqrabu as-salata wa antum sukara hatta ta'lamu ma taqulun. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ gbọ́dọ̀ súnmọ́ sọ́lá nígbà tẹ́ ń hún ríra títí tẹ́ fi di pé ẹ̀dá ń tẹ́ ń sọ lọ́rọ̀ mà. Torí ẹ̀ àsìkò tó mú tí ò nídìí láti wá mọ́ṣáláṣí. Eléyìí yẹn kò sínú wípé nǹkan tẹ́ máa ṣe àríyànjiyàn lé lórí. Ẹ sọ fún un lásìkò tó rí rẹ̀ bá wálé, gbogbo ìgbà tó bá rí pé ó mu tí ó fò tá a ní kó má mu má wá mọ́ṣáláṣí o. Tó bá fi lè wá, ẹ ti fi àwọn kan sí ipò pé wọ́n mú jáde kó nu mọ́ṣáláṣí, wọ́n gbọ́dọ̀ lù ọ́. Wọ́n kàn mú kó nu mọ́ṣáláṣí ni wọ́n sì fà á létí pé tó o bá ti mu tí má wọ mọ́ṣáláṣí mọ́. Mọ́ṣáláṣí èsè ilé ọtí, kìí sì ṣe club. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, +2348024481441. Naam, ahsanallahu ilaykum. Wọ́n ní iṣẹ́ àwọn tó gbà ní pé gbogbo àkókò ni máa ń gbà lọ́wọ́ àwọn. Kí ni n táwọn lè dún ní mọ́ láwọn àkókò ọlọ́lá yìí táwọn lè máa ṣe?
Ẹ gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe láyé tó yẹ pé gbogbo àkókò ni wọ́n gbà lọ́dọ̀ èèyàn, kìí ṣiṣẹ́ alálùbáríkà. Torí pé tẹ́ bá ní gbogbo àkókò ni wọ́n gbà lọ́dọ̀ èèyàn, débi pé ilé ṣe sọ́lá, ó ti túmọ̀ sí pé iṣẹ́ burúkú ni sẹ́wọ̀n. Tí tẹ́ bá kú náà ẹ máa ṣe nù sàárè ni. Lẹ́yìn ìjọba ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Ká má gbàgbé pé àwọn tírà ọlọ́kanòjọ̀kan ó wà ní sẹpẹ́ èyí tí àwọn olùmọ̀ wa kọ láti lè jẹ́ pé kí nǹkan tí à ń gbọ́ àti èyí tí wọ́n sọ fún wa ká lè bá nímọ̀ síwájú sí i pẹ̀lú pé tá bá rà, tá ń kà, tá sì fi ń ṣàǹfààní fúnra wa, á máa ṣẹ̀sìn bí ó ti ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Ẹ má jẹ́ á gbàgbé àwa tá a ti rà ká tún rà ká fi ṣàǹfààní fún àwọn èèyàn míì, ká tún rà sí àwọn mọ́ṣáláṣí gbogbo. Naam.
Pẹ̀lú àṣàwọn ẹ̀kọ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tí wọ́n ti ń pè ọ́.
Dáúdà Fàsílàtì ló ń sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Ìbéèrè yín o.
Ìbéèrè mi ni wípé obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ tọ́mọ rẹ̀ ò tí ju oṣù kan lọ, tọkọ rẹ̀ wá bí léèrè pé káwọn jọ ní nǹkan pọ̀. Ó sì sọ fọ́kùnrin yẹn pé kò sí àyè. Tọkọ rẹ̀ wá sọ fún pé nǹkan táwọn fi kọra nìyẹn, ìgbọ́ tí wọ́n lè kọra bẹ́ẹ̀ yẹn.
Alhamdulilayi, lópin ìgbà tó bá ṣe pé obìnrin sì ẹ̀jẹ̀ bí máa ń jáde lára rẹ̀, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà kọ́kọ́ sọ pé òun fẹ́ bá ní nǹkan kan pọ̀. Tọkùnrin yẹn tí ò bá gbọ́ lẹ́rọ̀, obìnrin yẹn náà sì gbọ́dọ̀ gbà, kódà kọkùnrin yẹn wá lélẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ni. Olúwa Ẹlẹ́dàá wa ní yas'alunaka 'anil mahid qul huwa adhan fa'tazilu an-nisaa fil mahid wa la taqrabuhunna hatta yatahharna fa idha tatahharna fa'tuhunna min haythu amarakumullah. Àwọn obìnrin tí ń ṣe nǹkan oṣù, wọ́n máa bi ọ́ léèrè nípa bíbá wọn lò. Olúwa Ẹlẹ́dàá wa ní ẹ̀gbin ìdọ̀tí ni o, ẹ ò gbọ́dọ̀ bá wọn ṣe kẹ́ ẹ bá wọn ní ìbálòpọ̀ nígbà tí wọ́n ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Ẹ ò gbọ́dọ̀ súnmọ́ wọn bá wọn ní nǹkan pọ̀ ó dìgbà tí wọ́n bá tó dẹni tẹ́jẹ̀ dá lára wọn. Tẹ́jẹ̀ bá wá dá tán bá wẹ̀, ẹ bá wọn lò gba ibi t'Olúwa ní kẹ́ ẹ máa bá wọn lò. Bẹ́ẹ̀ náà ni ìdájọ́ ẹ̀jẹ̀ ìbímọ. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ìbímọ obìnrin bá ti dá, ṣùgbọ́n tó ṣe pé obìnrin yẹn bí ti ṣe ń wora rẹ̀, ara òun ò tíì lágbára débi pé òun lè farada ìbálòpọ̀ nísìn, pẹ̀lẹ́ ọlákọ ọlábo kó nà ṣàlàyé fọ́kọ rẹ̀. Kì í ṣe pé gbogbo ẹ̀ náà lá dà sí rọ́ọ̀fù. Ó lè jẹ́ pé ọ̀rọ̀ tí wọn náà bá sọ, ọ̀rọ̀ tó pè fún ìbínú ni. Tó bá ṣàlàyé fún yóò yé ọ̀nà. Àmọ́ pé àwa kọ̀ rẹ nílẹ̀ nítorí eléyìí, ó dájú pọ́kùnrin náà tó bá sọ bẹ́ẹ̀ kò láròjinlẹ̀. Ẹni tó jẹ́ pé ìwọ náà ló bímọ fún, ẹ dákun ẹ wo oṣù 9 tóbìnrin fi ń ru oyún ká, níbo làánú wà? Níbo làánú wà? Ó tún wá sọ pé kó o ṣe sùúrù fóun, bóun ti ṣe wáyé ara òun ò lè gbé gbogbo nǹkan báwọn. Wọ́n á sọ pé sábàbí tẹ́ fi kọra yín nù. Kò kúkú mú ọ lọ fẹ́yàwó mi, fẹ́yàwó mi. Tó bá jẹ́ pé wọ ìgbọ́ má dami ẹran nù, fẹ́yàwó mi. Àmọ́ kó wá pé torí eléyìí ló ṣe kọ́ lọ kọ́lẹ̀, àwọn obìnrin ò ní máa pẹ́ lọ́dọ̀ rẹ tó fi máa kọ̀ wọ́n dànù. Nítorí pé tó bá tún fẹ́ lòmíì náà, irú ìwà tó hù yìí náà ló tún padà hù. Torí pé ìwọ kàn jọ́kùnrin lásán, ọ̀ bá àwọn obìnrin náà ro wàhálà tí wọ́n ti ń ṣe wọ́n, èsì wàhálà kékeré wàláhì. Torí délé ẹ ná sùúrù sí, ẹ má gba ṣètánì láàyè.
Jazakumullahu khairan wa ahsana ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Àwọn nọ́mbà yẹn ni nọ́mbà tí a máa pè sí láti béèrè béèrè kan àbí kejì. 08024481441, +2348024481441. Naam, ahsanu ilaykum. Nípa àwọn ọjọ́ orí àrípẹ́ mẹ́nubà ti màálù, àwọn ọjọ́ orí àgbò àti àwọn nǹkan yòókù ètí ó lẹ́tọ̀ọ́ ní ṣẹ̀ríà.
Alhamdulilayi, ẹnikẹ́ni tó bá yẹ pé àgbò ló fẹ́ pa, ó gbọ́dọ̀ rí dájú pé àgbò yẹn ó ti pósù 6 ju oṣù 6 lọ. Àgbò ó gbọ́dọ̀ pósù 6 ju oṣù 6 lọ. Tó bá ti pósù 6 wọlé ya, àgbò nìyẹn. Àmọ́ tó bá pé àgùntàn tó jẹ́ abo àgbò, ó gbọ́dọ̀ pọ̀dún. Bákan náà ewúrẹ́, òrúkọ, Gbogbo àwọn ilé mùsòrò wọn gbọ́dọ̀ pọdún kan, ìgbà náà wọn tó wọlé yá. Tó bá yẹ pé màálù lèèyàn fẹ́ pa, màálù gbọ́dọ̀ pọdún 2 kó wọnú ọdún ẹlẹ́kẹta. Ẹnikẹ́ni tó sì jẹ́ pé ràkúnmí ló ń fẹ́ pa, ràkúnmí tí ó bá pa gbọ́dọ̀ ti pé ọdún 5 kó wọnú ẹlẹ́kẹfà. Àwọn eléyìí làwọn ẹran tó lù wá sí lẹ́tọ̀ọ́ pé ká máa pa fún léyà. Bákan náà, òfin ṣẹ̀ríà tún gbà pé a lè pẹ̀fọ̀n, a lè pẹ̀fọ̀n tó bá pọ̀ ọmọ bó ti lè mẹ́fọ̀n wálé tí ó fi jẹ́ pọ̀ pa fún léyà. Ẹ̀fọ̀n tó bá pa náà, ìdájọ́ rẹ̀ ní ìdájọ́ màálù. Ó gbọ́dọ̀ ti pé ọdún 2 kó wọnú ẹlẹ́kẹta. Yàtọ̀ sí eléyìí, ẹran míì téèyàn bá pa kì í ṣẹran léyà náà máa ń pè wọ́n. Bí ẹni tó pẹ̀tù, tòlótòló, adìẹ, ehoro, ẹṣin tàbí nǹkan míì. Àwọn ẹran tó lúwa ní kẹ́ ẹ pa fún léyà, àgùtàn, màálù, ràkúnmí. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam.
Náà sáwọn ìgbà tó rà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ mi ni Abdulbasit láti Ìbàdàn.
Ìbéèrè yín o.
Náà ìbéèrè mi ni pé obìnrin tó fi ilé ọkọ rẹ̀ sílẹ̀, òun àtọkọ ẹ̀ jọ ní iṣu, ó sọ pé ọkọ òun ṣe ìzìnà, ló gbé ẹ kókó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ó wá fi torí ẹ̀ ó kó jáde kúrò nílé fún oṣù 8. Lápá oṣù 8 yẹn tó padà wá bẹ ọkọ yẹn. Ìbéèrè mi pé ṣé ọkọ náà ìbéèrè mi pé ṣé ọkọ yẹn lè gbà padà.
Alhamdulilayi, lópin ìgbà tó yẹ pé bó ti ṣe lọ yẹn kì í ṣe pọ́kọ ló ń kọ́ lẹ̀, bó ṣe lọ kì í ṣe pé náà bọ́kọ dànù. Ọkọ tí ó ń wo ọ̀ràn tó fi lọ, ìyàwó rẹ̀ náà ni. So ìyàwó rẹ̀ dé, kò tí kò níyàwó rẹ̀. Tó bá fẹ́ kọ́ lẹ̀ nísìnyí ló tó lè kọ́ lẹ̀, ṣùgbọ́n àsìkò yẹn ti pẹ́ jù, àsìkò yẹn ti pẹ́ jù. Tó bá mọ̀ pé wọ́n bá fẹ́ mọ́, ó ti tètè sọ pé ọ̀fẹ́ mọ́. Oṣù 8 lẹ́yìn wá gba náà, àwọn obìnrin kan lọ ṣe làákàyè. Ilé ọkọ tẹ́ ẹ wà kì í ṣe pé lọ nábẹ̀ wàràwàrà láti kó ń bẹ̀ wàràwàrà. Ibi tẹ́yìn fẹ́ lọ gbénu títí ọjọ́ ayé yín, ibẹ̀ náà lẹ̀ ń bí máa ṣe. Ẹ jẹ́ ká ṣọ́ra fún káka máa fẹ̀sùn kànyàn ká sì máa lé irọ́ lé lórí. Nítorí pé Olúwa Ẹlẹ́dàá ni yá ayyuhal ladhina amanu in ja'akum fasiqun binaba'in fatabayyanu an tusibu qawman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Tẹ́ bá gbé ìròyìn wá bá yín, ìròyìn ẹlẹ́jẹ̀, ẹ máa ṣèwádìí, ẹ máa ṣèwádìí ìwádìí fínífíní kó tó di pé gbégbèsè. Nítorí pé tẹ́ bá lọ gbégbèsè, ẹ padà ṣàìdá sẹ́ni tó ti pípọ̀ ṣàìdá sí yín, ẹ padà máa kábàámà. Torí de eléyìí, ẹ jẹ́ ká ní farabalẹ̀. Ọkọ rẹ ó ti mọ̀ kí èso ní kí èsànà, ọ̀wá ń fẹ̀sùn kan kó sì ranù, ó sì ti kẹ́rù. Tí ì bá ṣe pé o ti ní nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀, ó sì lè kó nílé ọkọ ibi tó bí ma sí. Kódà kó má bí ma bẹ́ẹ̀. Tí bọ́ láfojúsùn pé inṣàlá àdúrà rẹ̀ ó padà gbà, bó lọ wá sá lọ. Ẹlòmíì nínú àwọn obìnrin látàrí àìníròònú yóò lera rẹ̀ ńlé ọkọ. Nígbà tó bá padà yé pé òun ló ń ṣàṣìṣe, kò wá ní rí bẹ̀ padà sí mọ́. Ó dàbí obìnrin tó dálẹ̀ ni, ó dálẹ̀ fún ọ̀sẹ̀ kan. Ìgbà tó wá délé sí ló bá bá àpamọ́wọ́ obìnrin lórí àga nínú ilé wọn. Àpamọ́wọ́ obìnrin tó bá lórí àga ló bá bẹ̀rẹ̀ sí kó fọ̀tí fọkọ̀. Ọkọ sì ń bẹ̀ pé dákun, tẹ́tí kò tiẹ̀ béèrè nǹkan tó ṣẹlẹ̀, ó lóun ò lè béèrè. Àṣẹ tó ń ṣẹnu, àwọn obìnrin ló ń kó káńgbà tó rí pé ń sí lé. Tọkọ bá tún ti fẹ́ sọ̀rọ̀, yóò tún fi ìfọ́tí mi sí. Ìfọ́tí olóyìí, ọkọ sá ń gbà mára, ọkọ ń dà pọ̀ torí pé ọkùnrin mi àbà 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 ọ àgbà létí bá ní tẹ̀lé ń tẹ̀lé yóò sì máa wọ̀ ọ̀ràn. Akramakumullah, nígbà tí obìnrin yìí wá pé hàn kí ló tiẹ̀ fẹ́ sọ gán lẹ́yìn ọ̀pá ìmọye ìfọ́tí tó ti fọ́kọ, lọ́kọ wá sọ fún pé màmá mi lọ wà, màmá mi ló gbé àpamọ́wọ́ yìí wá, kì í ṣe pé mò ń kóbìnrin ká. Tọwọ́ obìnrin bá jábọ́. Ẹ dákun, ẹni títí sọ pé tóun ọba kú lónìí wọ́n pọkọ, inú kọ́kọ́ pọ̀ àbí kò wọ́n pọkọ. Ó ti rò wípé ìranù lọ́kọ́ ń bá ká. Bẹ́ẹ̀ lómi ti ṣe léra rẹ̀ ńlé ọkọ nù. Àsìkò tó padà wá hàn sí pé àṣìṣe ńlá ló ń ṣe, ẹ̀pọ̀ òbóró mọ́. Torí délé, ẹ jẹ́ ká máa na sùúrù sí i. Gbogbo ohun tí sùúrù bá ṣe tí ó bá jiná, agídí kan ò sí tó lè mú jiná o. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441.
+2348024481441. Naam. Assalamu alaikum. Oníbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ pé ọkùnrin Mùsùlùmí ètò jẹ́ pé ó gbìyànjú, ó jìnnà sí ìbánidọ́rẹ̀ẹ́ ká tó ṣe nìka, ó jìnnà sí. Sí pé ṣé ó lè fẹ́ obìnrin tó jẹ́ pé òun ti ní àwọn ọkùnrin tó jẹ́ ọ̀rẹ́kùnrin lóríṣiríṣi rí tó fi bá dé bí pé ó ti ṣe zìnà náà rí, pé ṣé àwọn lè fẹ́ irú ẹni bẹ́ẹ̀? Wípé tó bá jẹ́ wípé ó lẹ́tọ̀ọ́ láti ṣe bẹ́ẹ̀, kí làwọn ìgbésẹ̀ táwọn lè gbé?
Ah, ó tó tí èèyàn bá ti fẹ́ fẹ́ ọ̀bùn, kò sẹ́ni tí ó pé káwọn máa fẹ́. So ìwọ ló kù tó bá máa bó ti ṣe mú kó kúrò nípò ọ̀bùn. Torí pé ọ̀bùn ni tẹ́lẹ̀ náà, obìnrin tó ti ń ṣe zìnà tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ́ọ́ fẹ́ ọ̀bùn ni. Ìwọ kì í sì sọ̀bùn, kò sì sí bó ṣe bẹ́lẹ́ dẹ́rìn tí wọn náà ní padà fẹ́ máa jẹ̀gbẹ́. Wọ́n bá ti káyàwó rẹ̀ níbi títí ń ṣe rẹ́gbẹ̀ tí ń ṣe ranù, ó ní ń jàǹbá rẹ̀, jẹ́ kí wọn náà bẹ̀rẹ̀ sí jàǹbá rẹ̀. Ìyẹn tó bá fẹ́ lè dànù. So ìmọ̀ràn tí wá sí ọ ní pé nítorí kìí ṣe pé ó burú náà òfin ṣẹ̀ríà o, tó bá ti máa bó ṣe tún ṣe. Àmọ́ ìmọ̀ràn tí wá sí ọ ní pé kó fẹ́ ni tí kìí sún ranù, òun lọ dájú, pàápàá jùlọ ìwé sọ́ọ̀bù. Olúwa ẹlẹ́dàá sí ni àwọn ọ̀bùn ló yẹ kí wọ́n wà fáwọn ọ̀bùn, àwọn afínjú káwọn wà fáfínjú. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam, wọ́n ní naam, ẹ sì wà lórí ètò.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tá a ti ń pè ọ́.
Orúkọ mi ni Ibrahim láti Ọ̀ṣun State sir.
Ìbéèrè yín o.
Náà, mo fẹ́ bèèrè lọ́wọ́ àwọn ṣẹ́kù wa pé ìyá hikmọ̀ kankan tẹ̀ wá ń bẹ̀ kí bóyá bí kí èèyàn kan kú báyìí, bóyá kí ẹni tó ń wó dé èèyàn kan tó ní bí àwọn bíi fídíò tó ka Quran social media kí àwọn máa sẹ́ndẹ̀ kí àwọn máa rìpósẹ̀ káàkiri. Pápá jùlọ nígbà tẹ́sán yẹn tẹ̀kùn jẹ́ hikmọ̀ kan tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣá.
Naam.
Pé kí ni?
Láàpù máa fẹ́ràn.
Àmín.
Pé kí ni?
Nípa ẹni tó kú, ó ti láwọn fídíò tó ti ṣe bóyá Quran àbí lecture tó ti ṣe.
Alhamdulilayi. Àkọ́kọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà, ṣẹ̀ríà ò fara mọ́ pé tẹ́nìkan bá kú ká máa lọ ṣèkéde lórí rédíò, tẹlifíṣàn àbí ẹ̀rọ ayélujára wọn náà, tí kì í bá ṣe pé a fẹ́ fi pàkíyèsí káwọn èèyàn túyáyá túyáyá láti wá kópa níbi sọ̀látul janaza sí lára. Nítorí pé ńgbà tí An-Najashi tó ṣaláìsí ní Habasha, Anabi sallallahu alayhi wa sallam ó túfọ̀ rẹ̀ fáwọn sàhábà nítorí kán lè bá kópa nínú sọ̀láàtì sí lára. Àmọ́ ká máa ṣèkéde irú ìtàn máa ń ṣe láyé jàhílíyà, tẹ́nìkan bẹ sáàrin jà tí ó wàá ṣe nǹkan kan tó pàkíyèsí àwọn èèyàn kó tó wá mú kéde bánu pé lágbájá kú, Islam ò faramọ́. Irú ìtàn máa gbé pépà kàkínní kan obituary obituary, Islam kò faramọ́. Torí ẹ̀ téèyàn kan bá ti kú, tiwa ni pé a fẹ́ láti mọ̀ pé ó ti ṣaláìsí ká lè bá a lọ kópa nínú sọ̀látùl janaza. Torí pé tá a bá rí nínú àwọn ẹni tó ṣe sọ̀látùl janaza sí láyé ní 40 tí wọn kì í fi nǹkan kan ṣorogún sí Allah, Olúwa yóò gbà pẹ́ wọn lórí ẹ̀. Torí ẹ̀ ká lè bá a jẹ́ pé aláǹfààní àti ṣe dáadáa yìí fún àwọn tá a bá dúró déédéé nídìí ẹ̀sìn, ó yẹ ká lọ kópa nínú sọ̀látùl janaza sí lára. Eléyìí ń jẹ́ bó ṣe jẹ́ kí á ti pa á sọ di nǹkan tí a máa gbé sórí atẹ́gùn wípé torí ẹ̀ lágbájá kí gbogbo ayé ó lè bá a mọ̀ pé ó ti ṣaláìsí, ká máa bẹ Allah fún pé kó rà àlùjánnà ní kókó. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441. Naam.
Assalamu alaikum warahmatullah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tá a ti ń pè ọ́.
Aisha ló ń sọ̀rọ̀ láti Èkó.
Náà, ìbéèrè yín o.
Ẹ jọ̀ọ́, ìbéèrè mi ni pé ṣé kò àwọn ka àwọn ẹran tí èèyàn lè fi ṣe iléyá.
Naam.
Gbogbo wọn sọ wípé ẹ jọ̀ọ́, ṣé àwọn ẹran red, àwọn mùsùlùmí yẹn, ẹ mọ̀ pé because of the cost, torí owó ẹran, ṣé àwọn ẹran red yẹn náà, ṣé èèyàn náà lè pa fún iléyá bí owó èèyàn bá ṣe mọ?
Wọ́n ti dákọ̀ rẹ̀.
Orúkọ nìṣòro gbogbo ẹ̀ lè pa fún léyà, àmọ́ gbọ́dọ̀ pọ̀dún. Àwọn ò lè mà ṣé àwọn ẹran yìí ti péye ọdún tá à ń wí, nítorí pé kì í ṣiṣẹ́ tiwa.
Lápèjúwe, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tí ń gbọ́rọ̀ wọn ò lè mà tó ti pósù 6 lágbo, tó ti kádùn ní mìsòrò òrúkọ ewúrẹ́, tó ti pádún 2 ní màálù, tó ti ká ọdún 5 ní ràkúnmí. Àwọn ẹni tó yẹ pé iṣẹ́ tí wọ́n ní, pàápàá jùlọ àwọn tí ń ta wọn, ẹ̀yin náà má jàǹbá àwọn èèyàn o. Tó bá ti kádùn, ẹ sọ pé ó ti kádùn. Tó bá ti kádùn 2, ẹ pé ó ti kádùn 2. Tí ràkúnmí bá ti kádùn 5, ẹ sọ fún wọn pé ó ti kádùn 5. Ẹ̀yin ẹ dákun, ẹ máa béèrè kó tó di pé ẹ rà. Ẹ kàn má wo gàngàrà ẹran, ẹ bi wọ́n léèrè, ṣé ẹran àgbò yìí ó ti kọjá oṣù 6? So àbótí ẹ ti kádùn, torí pé tó bá kádùn ló tún dáa jù. Tí ó bá jẹ́ pé a bá rí iná là ń pé oṣù 6. Bákan náà, irú ewúrẹ́ mìsòrò tẹ fẹ́ pa tó ti kádùn, màálù tó ti kádùn 2, ẹ mọ màálù tẹ́ rí gangan tẹ́ pé kò tí ì kádùn 2. So bẹ́ẹ̀ náà ni ràkúnmí tó ti kádùn 5. Àwọn mọ̀ látàrí eyín wọn, nítorí pé àwọn ẹranko yẹn ó nígbà tí wọ́n máa ń téyín wọn máa ń wọ́ dànù, ó nígbà tí wọ́n tún máa ń rọ eyín padà. So eyín wọn bọ́n ti ṣe rọ eyín padà, àwọn èèyàn tó ní ìmọ̀ nípa báwo làwọn ẹran yẹn ṣe máa ń dàgbà, tó bá ti lè fi ọwọ́ sẹ́nu wọn tí wọ́n wo eyín wọn wò, yóò lè sọ fún ọ pé ó ti pé iye ìgbà báyìí láyé. Tó bá sì bí ẹni tó ní lóòótọ́, ẹ rí i pé bó ṣe rí nu.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, +2348024481441. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi Mohammed Bashir láti bí òru pápápá kù.
Naam, ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé mo fẹ́ béèrè pé tí èèyàn bá lókun lọ́rùn, tí èèyàn bá fẹ́ máa ṣe sàárà fún wọn, tí ò yẹ mọ̀ pé mo mọ̀ pé nígbà ní ìsìn tí èèyàn bá fẹ́ ṣe sàárà, èèyàn mọ̀ pé tí n bá gbẹ́ bọ́ọ̀lù ní ìsìn tí mo ní fún ládá fáwọn òbí mi yọ ọmọ tí èèyàn bá lágbára tó bá wọn. Nígbà míì èèyàn kàn fẹ́ bóyá mo ra bisikíìtì mo pín fáwọn ọmọléèwé àbí tí èèyàn tiẹ̀ lè máa rà tí ó jẹ́ ráńpẹ́ jẹ́ pé ládàá rẹ̀ ó máa bá àwọn òbí yẹn àbẹ́ òkú tí èèyàn bá ní lọ́rùn. Béèrè mi.
Tágbára wa bá ká, tá a bá ti fẹ́ni tó ní bùkátà sí i, tá a sì fàníyàn sí pé ládàá tó bá wà ń bẹ̀ kó lọ akọ́ bá wa fókù wa tó ti kú, ó ti tó.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Àwọn nọ́mbà yẹn ni a máa pè sí. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Mr. Odin láti Gàtẹ́.
Ìbéèrè yín o.
Ẹ jọ̀ọ́, àbúrò mi kan, ó ní báwọn béèrè ìbéèrè yìí. Ó ní alẹ́ àní, ó ti kúrò nílé ọkọ àkọ́kọ́. Ẹni tó wá lọ fẹ́ lẹ́lẹ́kejì, ó wá gbọ́mọ méjì lọ́bẹ̀. Ẹnìyẹn wá ní òun ò lè gbọ́ bùkátà lórí àwọn méjì. Ó wá ní àṣìbó ló máa fẹ́ mi pẹ̀lú gbogbo bùkátà mi. Ìyẹn wá ní rárá o. Ẹ jọ̀ọ́, kí ni kó ṣe?
Ǹjẹ́ òsì ni kí ọ̀dọ́ ọmọ padà fọlọ́mọ, nítorí pé ọmọ kì í sọmọ eléyìí tó fẹ́ nìsín, àbúrò wa di ẹrù bọ́ lọ́rùn lẹ́rù tí èsì tiẹ̀. Nígbà tó ṣe pé bàbá ọmọ tó kọ́kọ́ bímọ fún náà ń bẹ láyé, kì í ṣe pé kò sí láyé, kí ni wàhálà?
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam.
Assalamu alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Muhammadu Basiru láti ìlú Wọlé ìlú Ògbómọ̀ṣọ́.
Ìbéèrè yín o.
Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn àdúgbò wa pẹ̀lú bí ọdún ṣe iléyá ṣe ń bọ̀ yìí.
Naam.
Ṣé pé yẹn sì gbẹ́kẹ̀lé pé yẹn fẹ́ rẹ̀ ra, àmọ́ tí o kò sí owó lọ́wọ́ ti pé òun sì fẹ́ yá owó. Ṣé pé yẹn ìṣọdún tán èèyàn dá padà. Ṣé kò ní tó ní ṣé kò ní tó ní láti.
Naam.
Bẹ́ẹ̀ ni, alhamdulilayi, kò sí nǹkan tó burú pé kéèyàn yáwó láti fi pẹran léyà lópin ìgbà téèyàn bá ti mọ̀ pé òun ò ní jàǹbá ẹni tó lówó. Lásìkò àti sanwó bá tó, ẹ san fún un láì jẹ́ pé nìkan gbọ́ ariwo kí ló ṣẹlẹ̀, kí la ṣe tí lè fi jó. Nítorí pé ẹlòmíì ìkà ni. Nígbà tásìkò àti sanwó bá tó, yóò máa powó kí ló ń yàgàn, nítorí pé ẹran tó ń ti gbàgbé pò ń jẹ. Tó ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀rù Allah. Ìdí nìyí tó fi jẹ́ pé ìgbà táyé ti bàjẹ́ tó bẹ́ẹ̀, nínú èèyàn 10 tẹ́ fẹ́ kó yá yín lówó, Ẹ lè má rẹ́ nìkankan nu wọn yá yín. Torí pé oníkálukú náà bí wọn bá ṣe fún rí, wọ́n ti ṣe fọ́rẹ̀ rẹ̀ rí. Torí ẹ jẹ́ ká jẹ́ kí wàá wọ́ dáa. Bí èèyàn bá ti mọ̀ pé kò ní rọrùn láti sanwó olówó, má yàwó, kò sí wàhálà ń bẹ. Ẹni tó lágbára láti pẹ̀ràn léyà, Olúwa ẹlẹ́dàá wa kò lábọ̀ lọ́rùn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà kì í sọ̀ràn yẹn, súnà ni eléyìí tó ṣe kó lágbára náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441. Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Raoul Zainab ló ń sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Náà ìbéèrè yín o.
Ìbéèrè mi ni pé ọmọ tí wọ́n fi ọ̀nà àìtọ́ bí jẹ́ fáwọn bàbá rẹ̀ àti ara rẹ̀ sì ṣe ó ṣe àwọn tó ti jẹ́ àwọn ọmọ rẹ̀.
Naam.
Ǹjẹ́ tó bá jiná rẹ̀, ǹjẹ́ ọmọ rẹ̀ lè dáná sí bàbá rẹ̀ láwọ̀?
Alhamdulilayi. Àkọ́kọ́ tá a bá ti fẹ́ sọ̀rọ̀, ẹja máa kíyèsí èdè tá à ń sọ. Ẹ lọ́mọ tí wọn ò fi ọ̀nà àìtọ́ bí, ọ̀nà tán bí ọmọ tán bí lọ́nà àìtọ́, torí ọmọ tí wọn ò fa ọ̀nà àìtọ́ bí, wọ́n bí dáadáa nù. Sóun náà látún á máa ṣèbéèrè ń parí. Lẹ́yìn náà Yorùbá lẹ́yìn, kìí ṣèdè elédè lẹ́ ń sọ. Dábàá wàá pé ńgbà tí èsèdè yín náà lójú kọ́ sápá yín yè. Èdè Yorùbá tí yín lẹ́ ń sọ yẹn, máa kíyèsí tẹ̀ ń sọ jáde lẹ́nu. Lẹ́yìn náà òfin ẹ̀sìn làwa ń sọ. Tẹ́ni tí ń dáhùn náà bá fi làákàyè sí tẹ̀ ń wí, ọ̀tọ̀ ni tí ẹ̀yin gbà lérò, àmọ́ tẹ́ ẹ sọ jáde wọ́n máa dáhùn. Ẹ mọ̀ á pé wọ́n wí báyìí, wọ́n wí báyìí, wọ́n wí báyìí, wọ́n ló kọ́kọ́ sọ ní tí ọ̀bá mu. Ọmọ tí wọ́n bá bí gbọ̀nà àìtọ́, irú ọmọ yẹn kì í sọ ọmọ bàbá rẹ̀, kò ní bàbá, ìyá ló ní, ó ti ṣe wá lè máa dáná fájòjì. Ìdáhùn ìbéèrè yín.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, +2348024481441, 08024481441. Naam.
Àwọn àlejò.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o. Bàbá ṣe pápápá ẹjọ́.
Orí fi ń sọ̀rọ̀ láti.
Náà ìbéèrè yín.
Nínú gúúsù tó ní wọ́n ti sọ̀lá. Ó ní máa kan tó máa wá bẹ́ẹ̀. Tí wọ́n sọ pé láti ìtàn òun ti wá pé wọ́n wá sí àwọn ó wà ní ọjà kan tó kù. Tí wàá ní pé ìyá bá ní lágbára agbára fún àwọn bọ̀. Gbogbo wọn ń pé ó ti pé mo wá ń ṣe léra wọn léra wọn léra wọn. Ó gbé dé ó sì jẹ́ ìjọba wọn gbà láyé bẹ́ẹ̀ àbí á stop ẹ̀ torí bá àwọn pàtó mọ́síkì ló ti ń wá. Ó kàn máa sọ fún wa pé òun wá láti mọ́.
Nítorí dáa ni pé kẹ́ ẹ wádìí, ẹ mọ́ kàn máa kówó fẹ́ni tó fẹ́ fi lẹ́yìn máa fi gbowó lọ́wọ́ yín. Kò sí nǹkan táwọn èèyàn máa dá lọ́gbọ́n láti gbowó lọ́wọ́ àwọn èèyàn lọ́nà àìtọ́. Àti rẹ́ni tó wá sí mọ́ṣáláṣí tí wọ́n sì ń bá sọ̀látul jumu'ah lọ lórí rákà alákọ̀ọ́kọ́, ló bá ṣubú lulẹ̀ pàù. Bó ṣe ṣubú lulẹ̀ pàù yìí, èèyàn bíi mélòó tí wọ́n wà lọ́tún àti lósì rẹ̀, wọ́n ní láti já sọ̀láàtì wọn, láti du ẹ̀mí rẹ̀ pé kó má jẹ́ pé nǹkan ṣe, àṣé nǹkan ò ṣe, ó ń ṣeré orí ìtàgé ni. So wọ́n wá ń ṣèṣe àkú arapa. Wọ́n bá ti kẹnu sẹ́gbẹ́ kan ní bá ti ń gbọ̀n, ní bá ti ń pọtọ́ lẹ́nu, àṣetọ̀ dírámà ni. Subhanallah. Nígbà tá a parí sọlá, àwọn èèyàn ti dùn onímọ́tò oníkíní ajá gbé hospital wọlá gbé lọ, kíní wọlá gbé lọ, àṣé ń fi gbogbo èèyàn rẹ́rìn-ín. Ìgbà tí wọ́n gbé wọn ò tí ì rìn jìnnà, ló bá ní àyílà kan wà lápò òun, lò èyílà yẹn ló máa ń lò, ló bá sì ń fẹsẹ̀ nu ẹni tó ti dákú nù. So ló bá sì fẹsẹ̀ nu, ló bá dìde, ló bá ní ìrànlọ́wọ́ ni kò ń ṣe fún un, ìrànlọ́wọ́ ni kò ń ṣe fún un, òun máa bóun ṣe máa tọ́jú ara òun. Allahu akbar. Ó ṣe gba owó lọ́dọ̀ àwọn èèyàn nù. Àbálọ àbábọ̀, ìlú mi ni wọ́n ti wá padà mú. So àwọn náà ti rí i pé ó ti wá dán òun lù wọn náà láyè bíi méjì mẹ́ta. Bẹ́ẹ̀ ni. So wọ́n ti wá fúnra wọn lọ́wọ́ pé níjọ́ tẹ́ bá ti mú báyìí, ẹja fi jófin. Nítorí wá padà ṣẹlẹ̀ náà nù. So wọ́n ní bẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá báyìí. Eléyìí tó túmọ̀ sí pé kò sí ọgbọ́n táwọn èèyàn máa dá láti jàǹbá àwọn èèyàn. Ṣé mo kí nǹkan tí máa dínà àánú náà nù? Àá ṣé ó rọrùn fún àwọn èèyàn láti rówó ni? Dèpòdépò kẹ́nìkan á mọ owó tó fi pọ́njú rí, yóò máa kó fún ọ ló kọ pé òun fẹ́ mú ìdùnnú bọ̀ nígbà tó sì jẹ́ pé ó ń jàǹbá ni ọ. Tẹ́nìkan bá wá wá tóun pariwo ẹ ràn mí lọ́wọ́ lódodo, ṣé mo kẹ́nìkan ò ní fẹ́ ràn lọ́wọ́? Ẹ já bẹ̀rù Allah.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Tọ́ a ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Manarus Sabil.